Olúṣeun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè bàbá tó dá wọn sí. This kind God o. I never see your kind o. This kind God o. Blessed be your holy name. Blessed be the holy name. This kind God o. I never see your type o.
Bàbá bàbá o.
This kind God o.
Blessed be your holy name.
Ṣeun. He gave you victory. Èrò gbogbo ẹ bá mi ké sí lóko, Jónà mi ràn tata. Jónà mi lóko, Olúwakẹ́mi. Olúwakẹ́mi sábà gbádùn ní tirẹ̀. Ìwọ̀kàn kẹ́mi kẹ́mọ́. Olúwakẹ́mi súnmọ́ mi nítòsí. Ìwọ̀kàn kẹ́mi kẹ́mọ́. Oníkìtà dáwà lòun abẹ́kọ̀kẹ́rẹ́ rí. Ìwọ̀kàn kẹ́mi kẹ́mọ́. Èrò gbogbo ẹ bá mi kí lọ́nà mi àtàtà yìí onínúure. Omi yẹ máa san tèmi, omi yẹ máa san. Ẹ̀dá.
Bẹ́ẹ̀ bá ti kí ẹnjìníà, ó máa mú òfin padà. Check two.
Omi yẹ máa san yèmí, omi yẹ máa san o.
Ọ̀sán wo máìkì o.
Ẹnu lómi yẹ kó tọ́jọ́ níye rẹ̀ omi yẹ máa san. Ọ̀rọ̀ omi yẹ máa làálàá o, mo ti rómi yẹ tèmi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ rí. Àgbọ̀ street. Yèsí ya gómìnà rẹ̀ yọjà ìyá àta o, èèmà tẹ̀lé ríra o.
Good evening.
Nítorí ogun jàlúdé, ogun mú tètè rùté, ogun bàjá ní more, ogun màmú more jàlẹ́sọ̀.
Orlando. Àṣẹbẹ̀rẹ̀.
Ẹ̀nà ayé bá sọ ń jà ẹ̀mọ́rọ̀ mi yé. Ọ̀rọ̀ omi yé màá lálàá o, mo ti rómi yé tèmi.
All right, let's quickly go to the program. Good evening, ladies and gentlemen. Yes, sir. You are welcome to this August occasion. Ṣe bí August náà la wà? August náà ni. Nígbà wọn àgbà tó náà nísìnyí, àlọ́ pé happy, happy new August. Okay. Ó yà mí lẹ́nu pé mo béèrè orúkọ ẹni tó ń kọrin látàárọ̀. Wọ́n ní Orlando ló kọrin fún àwọn. Oníta ló ń kọrin, wọ́n lọ́làndò. Orlando gbọ́kànlá.
Ọ̀làndó ọmọ Ìjẹ̀bú Igbó.
Wọ́n ní Orlando Ìjẹ̀bú Igbó, Orlando gbọ́kànlá. Àwọn fake Orlando kan wà nílẹ̀. Ẹnjíníà fún máìkì ó fọ́nká. Ẹnjíníà, eléyìí ní fàbù òní. Torí òun tiẹ̀ ọ̀dà. Ẹ̀jẹ̀ fún lélẹ́yìí tiẹ̀. Kó tó di pé mo lu ẹnjíníà ní kúkú lẹ́nu. Ó ti fún, ó ti fún. Well, good evening, ladies and gentlemen. Once more, you are welcome to this glorious program, glorious occasion. We are here for two-in-one occasion tonight. Bàbá Àyàn, ẹ̀lẹ́, ẹ kú òdejọ́. Yes, we are here to celebrate Mr. Marcus Julius, and we are here for the launching of his album. Yes, nǹkan rí báyìí la máa bá bára wa ṣe o. So I won't want to waste any time. I will call on my àbúrò. I call him my àbúrò. We are going to be anchoring this program together.
Skila Skilashi. Wọ́n ti gba microphone tọ́kì dọ́mà. So Skila. Hello. Ṣé ó sọ̀rọ̀? Wọ́n ti gbẹ́ lóhùn lọ.
Okay. Ó dàbí kó tún sọ̀rọ̀.
Àwọn wa ni pé pẹ́pẹ́ yìí ọ̀pọ̀ ọmọ lálẹ́ yìí.
Yorùbá sọ pé erin ò kì í fọn kọ́mọ ẹ̀ fọn.
Ẹ dákun, ẹ bá gbẹ́rù wálẹ̀ díẹ̀.
Ẹ̀jẹ̀ jẹ́ kó wálẹ̀.
Ẹjọ́ kan wálẹ̀ díẹ̀ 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 díẹ̀.
Àkọ́kọ́ tẹ́rin máa fọn tọ́mọ ẹ̀ máa fọn rèé, àtẹ̀rin àtọmọ fífọn ni lélẹ̀.
Èmi àti ẹ̀ máa sọ fún wa pé fèrè fèrè tán lẹ̀ ní ilé ọ̀fun
Erin ò fọn tàbí kó jẹ́ pé ìyẹn erin ti laná.
Tàbí kó yẹ pé wọn sanwó níbi tó yẹ ká ti lọ gba instrument.
I want to welcome everybody to this occasion, and if you are happy to be here, can you put your hands together for King of Kings, Lord of Lords? Gbogbo ẹni tí ò bá gbàgbé àtẹ́wọ́ sílé kó jọ kó bá pàtẹ́wọ́ fọ́lọ́run dáadáa.
Àwọn èèyàn pàtẹ́wọ́ dà pé wọ́n ń jẹun lọ. Wọ́n ní wọ́n tẹ́ báyìí fẹ́ sórí ilé tó kẹ́ pàtẹ́wọ́ wọn o, ẹ máa gbàtẹ́wọ́ tèmi o. Ẹ bóyá pàtó wọ́n kọ́.
Most of the time we ask people to clap. They don't usually want to clap if the clap is for God. But Baba Lonta, if you really want people to clap, this is the way we go about it. Praise the Lord, somebody. Now, you just want God to give you 1 million. All what you need to do is just to clap one time. 1 million for one clap, 2 million for two clap, 3 million for, as long as you want God to bless you with millions of dollars, can I hear you clapping? 1 million, one clap.
Wọ́n bàbá àwọn èèyàn fẹ́ràn owó.
Hey, Baba Eweyin.
1 million.
Eweyin.
Ah, Jesus Christ of Nazareth.
Sir,
1 million.
He clap like 100 and you already have like $2 million in your account.
Ah ah.
Money is the root of what?
Root of favour ni. It's the root of all evil. Well, not to waste our time, I'm going to call on our prophet, Prophet Samson Ogunjemilua. Ah, ṣé mo gbà Ogunjemilua? Prophet Samson Jemilua. Àwọn náà ní kí wọ́n pray fún wa. Please clap for him, please, sir. Wherever you are, can you raise up your hand, sir, so that we can know? Ah, àwọn nọ́mbà yẹn. Prophet Samson Ogunjemilua. Àwọn náà máa bá wa fi àdúrà náà máa bá wa fi ṣí òde yìí. And don't be surprised tonight. Bá a ṣe láwọn prophet láláwọn akọrin. Yes, sir.
Praise God. Everybody praise God. I know you are eating. I say praise God. Without God, we are nobody. Let us praise God for just 1 minute. Wave your hand up like that to the King of Kings, the Lord of Lords, the I Am that is I Am, the Holy One of Israel, the one that commissioned today and make it to happen. Without him, we can't do anything. Let us wave our hand to him and say, "Thank you, Lord." Say, "Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord." I want to implore you all to rise up on your feet. Let us honor God, not man. Let us honor God. If you look at what happened in the past one year or two in the world, and you are alive today, it's not by your power, it's not by your connection, but by the grace of God that you are alive. So let us honor that God by rising up on our feet as we say a word of prayer. Our Father, we thank you, we appreciate you. We bless your holy name for this day, the day that you, Lord, have ordained. Daddy, we thank you particularly for bringing everyone that have been invited here safely. We thank you because of your love for us. We thank you for everything that you have done. For all of us that we are here today, we are alive because you commissioned it to be so. Many have died and passed on. We are not rejoicing over that, but we are just giving you thanks, Lord, because we are alive today, hale and healthy. Daddy, we bless your holy name, Lord. And we thank you for the celebrants. Our brother, Brother Marcus Julius, we thank you for the album launching.
We thank you for this unique milestone in his life. And we thank you for blessing him again with another year on planet Earth. That will bless your name, O Lord. That will give you all the glory and all the honor and all the adoration. Receive all the glory, O Lord, in the name of Jesus. And we commission all that we are going to do today unto your care, Lord. That it take control in Jesus' name. Let everything that shall be done here today be ordained from above in the name of Jesus. Take perfect control, Lord, in Jesus' name. At the end, let your name be highly glorified in Jesus' mighty name. Thank you, Lord, for answering that prayers. For in Jesus' mighty and precious name we have prayed. Amen, amen, amen. In Jesus' name. Clap your hand for Jesus, please.
Thank you very much, sir. God bless you. Ẹni pé àdúrà àwọn prophet máa ń yàtọ̀. Ká ní àbúrò mi sìkìlá nínú gbàdúrà ni. Yọkọ̀ gbàdúrà débi pé bó lẹ ṣe mọ̀. Ẹ bá ti kọ́ ń gbọ́ eriwo yà. Ó ní ọwọ́ apariwo bí ìgbà tí lẹ́kùn mọ́tò bá mú ọ lọ. Ṣùgbọ́n ẹni pé àwọn bàbá wa wọ́n kàn rọra ṣe lẹ́rọ̀ gently. Wọ́n ní ó yẹ káwọn yẹn lọ máa jẹun, ṣùgbọ́n èmi fúnra mi máa bless oúnjẹ yẹn. Ẹ̀yin tẹ̀lé ti ń jẹun lọ́wọ́, I bless the one you have been eating already. Please, I bless the food you are eating already, and I bless the one you will be eating now. So any moment from now, please, as we are having soft music going on, I want you to go and get your food. We will like to round this thing up fast, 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 fast. We're not wasting any time tonight because we know some people are still going to work, and tomorrow is Saturday. So, and we don't want you to go with your money. You are here to launch this album. So you can go get your food. So Skila máa bọ̀ ń tara yìí o. Tí bá yẹ pé díẹ̀, wọ́n náà pé díẹ̀. Please, if you are here, if you hear your name, you are here, please clap so that we can clap for you. We want to be sure we have our guests here. So if you are here, please clap. So let me start from, we're going to recognize everybody here. So if at the end of the day I didn't recognize you, please pull my parachute and say, Babalonta, I didn't hear my name. Pastor Dr. Timothy Olagoke Bello. Shout out to him, please. Where are you, sir? Pastor Dr. Timothy Olagoke Bello. Is it there? I wonder. Orlando. Ah, Orlando ẹ̀ lọ jẹun, wọ́n dàbí pé ó ti ṣe bí ọwọ́ ebi.
Ó ti ń ṣe bí ọwọ́ ibi fún Orlando, Orlando Ìjẹ̀bú.
Prophet Leo Olóyè. Ó lè wọ́n àwọn prophet ṣe wọ́n ṣì wà lórí òkè, wọ́n ń pray lọ́wọ́. Wọ́n ń pray lọ́wọ́. Olórí Ayaba Àánú Olúwapọ̀. Olórí Ayaba Àánú Olúwapọ̀. Please, our guests, when you are coming in. Wọ́n wà bí àwọn dà. Ah, mummy wa, God bless you ma. Àwọn mummy wa nìyẹn. God bless you. Charles Agbasa CCC Lulu. Agbasa, ah, ẹ wọ́n mọ̀ bínú. Wọ́n fàmìlẹ̀ lórí ni. Charles Agbasa CCC. Not yet here, okay.
Emmanuel Olúwọlé C&S Òkè Lábàlà. Emmanuel Olúwọlé C&S Òkè.
Òkè Gbala, ẹ wọ́n wà kọ́ dáadáa. Òkè Gbala. Ẹ kọ́ lùwé ni. Òkè Gbala.
Ṣókè Gbàlà ni. Ẹ má bínú, Òkè Ìgbàlà. Primate Dr. Olúfúnkẹ́ Babayẹmí. Ẹ jọ, ṣé wọ́n ti dé? Ok, wọ́n ń bọ̀. Ezekiel Abiodun Akande, ṣé wọ́n ti dé? Reverend Adégòkè, ṣáwọn náà ti dé? Reverend Adégòkè.
Please, you can be getting your food now. So as the show is going on, get something to eat.
Reverend Adégòkè.
You can signify if you are around, please. Bishop Roland. Bishop Roland.
Tí ì dé.
Dodo.
Oh, yes, around. Adeniyi Ayẹni. Adeniyi Ayẹni. Ó dẹ̀ pa àwọn èèyàn tí ì dé. Ṣebí we are starting the program at 6 o'clock, abi? We have some minutes to 6. African time yẹn. So ó dẹ̀ pé a sì máa fi orúkọ yìí sílẹ̀ náà kó máa ṣe. Ẹ jọ, ta ló fẹ́ kọrin fún wa? Kó máa kọrin kó ní máa lọ lábẹ́nú díẹ̀ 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 díẹ̀. Mr. Julius, ẹ̀yin náà máa get ready.
Kó tó di pé olórin bẹ̀rẹ̀ orin, mo fẹ́ sáré jẹ́ ká rántí time kan. Apology to people that do not understand me. Okay, I will try as much as possible to speak some English because everybody that can hear me will know I was actually born in America. So, but I'm not proud, you can see. Some people that know will know. If you think I'm lying, that is your problem. I know I was born here, so that is it. Sometimes I had a friend that came to America. You know, when you first come to America, you don't actually know the name of those food. So I took him to McDonald's. He wanted to get a burger. You know, burger has different kind of names, but he doesn't know the actual one. So when we get there, I made my order and I asked him to make his order. But he couldn't call the name. He said, "Just give me that bread, one bread up, another bread down, chicken at the middle." I said, "What?" He actually wanted to say burger, but somebody that just came. Not everybody is opportune to be born in America. So we calling on the person that is taking on to the song now, who is next to entertain us. We are here for business. Orlando, Orlando Jebu. We want the live music to be going on while people are taking on to their meal.
Please, the food is ready. Please go get your food. It is serve yourself. All you can eat. So it's on this side. Go get your food.
Today na today, ó ní bó ṣe jẹ́.
They said if you need them, the ewedu, everything is there. All your meal. Please get something to eat. Thank you.
Ìkẹta síbí, ó ní bó ṣe jẹ́. Gbogbo ayọ̀ tó ṣẹlẹ̀ yìí o, ó ní bó ṣe jẹ́. Bọ́dún ṣe wá bá wa láyé sẹ́mo ló ní bó ṣe jẹ́ sẹ́. Ọ̀nà tó ní wá fi fún wọn láyọ̀, ó ní bó ṣe jẹ́. Ẹ̀gbọ́n mi Marcus, ilẹ̀ ọlọ́jọ́ ìbí òní, èèyàn rere sábà gbádùn ní tìyẹ. Olórí ìrọjọ́ ní ṣá máa gbádùn lọ o, Olúwa ṣeun Marcus ní dáadáa.
Àgbà ló ní kòwé kan ẹ̀fìn ní kí ló ti ní pa. Wọ́n ní bí kókó bá fẹ́ nílẹ̀ bí a kì máa yí yóò rí ìmọ̀jò. A sì tún jọ rí ìmọ̀jò àwùjọ pọ́pọ́ náà ò gbọ́dọ̀ lọ ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tẹ wá, àní ẹ ṣe ẹ̀kọ́ àgọ́dìde. Káwọ́. Èrò gbogbo ẹgbẹ́ mi kí Fẹ́mi Táíwò ọkọ̀ Olúbùkọ́lá mi. Èèyàn rere ká máa gbàdùn ní tìyẹ Fẹ́mi Táíwò. Fẹ́mi Táíwò. Ọmọ ìlú kú mẹ́tẹ́mẹ́tẹ́, èrò gbogbo ẹbí Fẹ́mi Táíwò mi. Àgbà ló ní kòwé kan ẹ̀fìn mi iná ti ní pa. Wọ́n ní bí kókó bá fẹ́ nílẹ̀ fẹ́ àkìmọ̀ yìí lórí ìmọ̀dò. A sì tún lórí ìmọ̀dò, àwùjọ pópó náà ò gbọ́dọ̀ lọ ní. Bàbá tún dáwùjọ gbogbo kádébẹ̀ ká mọ̀ wọ́n ara ẹni ní. Olúwa lọ́jọ́ òun máa kà sí òkòkò ti fẹ́ ẹlẹ́fẹ́. Kókó ti fẹ́ ẹlẹ́fẹ́ sẹ́, ó sì ti torí ìmàdò. Àní ó sì tún torí ìmàdò tún ti dáwùjọ pọ́npọ́n. Àní ẹ̀sìn tí torí ìmàdò àwùjọ púpọ̀ náà ò gbọ́dọ̀ lọ. Bàbá tún dá àwùjọ pọ́npọ́n, kádébẹ̀ ká mọ̀ wọ́n ara ẹni ní. Èrò gbogbo ẹ bá mi kìlì sí mi ò ní sí náà ní tèmi. Àní àti títorí ìmàdò tún ti dàwùjọ pọ́npọ́n. Olúwa ṣeun sẹ́. Ó tún ti dàwùjọ pọ́npọ́n. Ó tún débẹ̀ Olúwa tún kó ọyọ. Olùdó káwọn ẹ̀kọ́ má yìnbọn jẹ́ bàbá fẹ́ tìrẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa ló ṣeun ẹ̀gbọ́n mi ó mà fún ayọ̀ oríire. I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé. Ọlọ́jọ́ yìí. I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé. Kò sọ́mọ mi lè ẹ ṣé gan ni o. I just want to say, Bàbá o, ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé.
Kò lè jẹ́ kẹ́mi máa yin Olódùmarè. Èmi kò lè jẹ́ o kẹ́mi máa yin bàbá mi o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá mi ló jẹ́ Ọlọ́run Ẹlẹ́dùmarè. Èmi kò lè ṣe, èmi kò lè ṣe, èmi kò lè ṣe, èmi kò lè ṣe, èmi kò lè ṣe kẹ́mi máa yin Ọlọ́run mi o. Èmi kò lè jẹ́ kẹ́mi máa yin Olúwa o. Èmi kò lè jẹ́ kẹ́mi máa yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá mi ló jẹ́ Ọlọ́run Ẹlẹ́dùmarè. Èmi kò lè jẹ́ kẹ́mi máa yin Olódùmarè láyé. Àwọ̀. Lọ́jọ́ ìbí ìjàgbẹ́. Olúwa ló ṣeun àtàtàṣe lọ́jọ́ ìbí. Ọmọ wọn níbi ní sáwọn gbádùn lọ. Èrò gbogbo tó wà mọ̀ fún àgbọ̀dìde o. Ẹ ṣé o, kódà Olúwa. Àjẹlẹ́mọ̀rẹ́, àrìnàmọ́rẹ́, àgbọ̀yà ibi, lọ́lá Ẹlẹ́dùmarè. Èmi kò lè ṣe kẹ́mi máa fi fọlọ́run o láyé yìí sí ọ̀nà tẹ́ẹ̀rù. Èmi kò lè ṣe kẹ́mi máa yí Olúwa. Ọláyínká kò lè ṣe kẹ́mi máa yí Olúwa. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kẹ́mi máa yí bàbá mi o. Ẹni ọdún bá ti bá láyé ṣe ló yẹ kó máa jọpẹ́. Olúwa ló ṣe màgọ́sì ní òkú ẹ̀yọ́. Ayé rẹ̀ kò mà ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ìwọ kò ní káwọ́ lórí o lórúkọ Jésù sẹ́.